Hello everyone, welcome to Toyeen Talks. Thank you for following us. Thank you for your love. Thank you for sharing. Thank you for liking our videos. Thank you for subscribing. Thank you for everything. We really want to appreciate you and we say a big thank you. Till we see you again in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Did I beg anybody for money? No, I did not. I had little babies. Okay, it's still on. Okay, I saw four viewers load from my side too. Wọ́n lè yí tún máa ṣe registration. Àwọn ò náà make laugh àyẹ̀rẹ̀ àríkẹ́. Wọ́n ò make wa laugh, they are making their money. They are not make laugh. Wọ́n ò make wa laugh, wọ́n make owó wọn ni. Àní kọ́ má make owó, iṣẹ́ ni iṣẹ́ ń jẹ́. Let them, I'm not saying they don't deserve to be helped. I say they can help themselves without coming to the public. But because they know themselves, they know the secrets, they will not answer. They will not answer. Ah, ah. How much will it cost them? 50,000 per person. Just a write-up, a letter to each other. Dear, dear Folake Daramola, we Mommy Jumoke, we need help for Mommy Jumoke, and we are asking for each actor to please contribute 50,000. Let them send it to like 50 people among themselves. Owó máa pé, owó á pé aṣẹ́kùn. Owó máa ṣe kí ni? Olórí burúkú ni ẹ Ṣọlá, mi ò tiẹ̀ mọ̀ pé ẹ ṣe Máyọ̀wá, thank you very much. Ara àwọn olórí burúkú tó ń sunkún kiri ni. Ẹ ní sùúrù. Mò ń bọ̀ o. Tèmítọ́pẹ́, tó bá wà ń bẹ̀ yẹn, bá mi ṣe needful sí Ṣọlá. Bá mi ṣe needful sí. Okay, I think I should be able to do it here. Àmì ò rí comment ẹ̀yẹn ń bí. Mo ń bọ̀. Olórí burúkú ni wọ́n, wọn ò ṣòro mọ̀. Ẹ ní sùúrù. Ah, ó sá lọ. Oh Lord. Okay, Tọ́pẹ́, ìwọ ló ṣe, ó ṣe ọkọ mi. Ṣó já pátápátá ni? Bá mi já pátápátá. Bá mi já pátápátá kó má débi mọ́. Rí ẹ burú. Ṣé ìgbà tọkọ tèmi kú mo gbégbá bára? Àbórí ẹ burú. Ọmọ kéékèèké mà ló wà lọ́wọ́ mi, tó bá jẹ́ nǹkan tó fẹ́ sọ nìyẹn. I had little babies. Did I come out to come and beg? Did I beg anybody for money? No, I did not. I had little babies. Ṣebí mama has a banker daughter. Àbí wọ́n ń bọ̀ l'Amẹ́ríkà, mo ní kọ́ mo di ẹsẹ̀ wọn mú kọ́ má wá sí Amẹ́ríkà. Anything that is public, they are public people. They are open to scrutiny. They are open to questioning. And for this Abike Dabiri, or a lot of other children are still stranded in kí ló ń porúkọ ẹ o? A lot of children are still stranded in Mali o, Libya, and many other countries o. Abike Dabiri is not seeing them. The same Abike Dabiri that said she's not NAPTIP. Abi? The same Abike Dabiri that said she's not part of NAPTIP has suddenly become part of NAPTIP now. Welcoming somebody, refugee back. Ẹ káre. Tẹ́ bá play script yín tán, àwọn tán, millions of Nigerians sentimental. I saw a comment of somebody, ṣé gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ń sọ̀rọ̀ ṣẹ́ rí. There was somebody that carried one of that my video. In that person's page, the video has over 300,000. The person sent comment to me and said, "Auntie," he said, "I carried that video because I'm of the same opinion with you. That they bully me." The lady said they bully her, she had to delete her video. I said, "Why are you deleting your video?" She said Nigerians were cursing her for telling them that she doesn't believe in that story. So she had to delete the story. I said, I mean, her analysis. I said, "You don't have to delete your analysis. That is your opinion. Don't allow Nigeria to shut you up. They have their open opinion. It doesn't mean that you hate the person. You are just asking some questions so that people will not take advantage of this kind of a thing and somebody will come and do it tomorrow. Already people are doing something like that. They will not need help. They will come out.
Some will need help. After raising help for them, they become greedy and they keep asking for more. They keep asking for more. They keep asking for more. They keep asking for more, even after they've gotten. I say those are why we are asking and we are scrutinizing. There must be a critic. If you want something to be good, so there are people that will be criticizing things. Leave people who are doing criticizing. It is good for the society. It's in Nigerian society, I know people don't want to be criticized. Criticizing doesn't mean they hate that person. It brings out good in something when people ask questions. It brings out the best out of a society. But in Nigerian society, once people is a favorite of somebody, don't ask questions. So the lady now went to the comment section. She now said she saw some comments of positive comments. She now sent it to me. Me, I said, me, I don't care. Like somebody said, one Moni Olagunju said, "Auntie Aduni, you are just blunt like me. People will not like you for being truthful. Just go ahead. In Nigeria, most people are lazy. Most people that are lazy have money than the hardworking people, if they can play their games well. Really, what I am shocked about the story is how quickly they got a child who has been missing for 4 years. May God help us." That is one of the comments. Another person said, "You have a point, Auntie Aduni. Majority of these people supporting wicked politicians, they never support Yoruba nation. They always behind right politicians. Kudos to you." That's no, I didn't even see that one though. Another person, one Jumoke Oke, said, "This woman might be harsh, but she's saying the truth." Somebody now backed it up and said, yes, and replied and said, "Yes, this woman is saying the truth. How possible someone is staying in the church for 4 to 5 years? She didn't know the whereabouts of her daughter for 5 years. And between 2 to 3 days, they communicated with that same daughter that she said she didn't have access to." She said that person now went further and said she should not encourage all. She should not encourage all. Why can't we assist our primary? Why can't we assist our primary, secondary school teachers going through a lot in the grammar is somehow? You understand? I can't read it the way the person wrote it. But what that person is saying is that there are lots of many people that really need help in that country. That can they say ọmọ tó ń rí under 2-3 days ẹ tẹ̀sí sáré rọ́mọ. Ah ah. Ẹlẹ́ra ìyá ò yá. Why was she discharged under one day in hospital? Why was she discharged? Ṣe bára wọn ò yá ni? Ṣe bára wọn ò yá? How did she now suddenly become discharged from the hospital after 2 days? Ẹni tára ò bá yá, wọ́n á pass drip sálára, wọ́n á wà lọ́sípítù, a máa rí lára wọn. Mo ní skin ìyá yẹn ń dán. Mo ní skin ìyá yẹn ń dán. Tó bá shrink díẹ̀, age ni, ó normal. Ó normal kéèyàn shrink tó bá ti ń dàgbà. O ò lè ní bó ṣe ṣe pọ̀pọ̀pọ̀pọ̀ ló máa rí for life is a lie. O máa máa go down díẹ̀ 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 díẹ̀. Tó bá ń go pọ̀, tó bá ń ṣe pọ̀pọ̀pọ̀pọ̀ lọ, go and check yourself, you are sick. Nǹkan kan ń ṣe ẹ́ nìyẹn. So I think in the place, some people were saying, Aduni has never helped on somebody. Somebody now said, "Auntie Aduni has helped people. I participated in her NGO. She distributed food last year." Ṣé rí, èmi ò tiẹ̀ wà after gbogbo yẹn pé mo distribute oúnjẹ, mi ò, èmi ti ṣe tèmi, mo ti lọ. Bèmí sọ wípé àwọn people yìí, ẹ contribute owó láàrin ara yín is what you can do. Stop coming to the public. Let the public help the people in the public instead. Tó need the help. Adáwó lẹ́yìn, adáwó lọ́la, adáwó lọ́túnla, celebrities tẹ́ lówó ẹ̀ tún máa gbéra yín wá. Ah ah. You guys are rich now. Ẹ rich láàrin ara yín, ẹ dá owó yẹn láàrin ara yín, ẹ yé bá wa. Ìyẹn làwa ń sọ. But because ẹ mọ̀ pé láàrin ara yín, tẹ́ bá lọ bára yín, you know the secret, you know each other very well. Kò ní ọ̀rọ̀ story yẹn ò ní stone, kò ní dùn láàrin yín. Ẹ ń ríra yín, ẹ mọ́ra yín dáadáa. Èèyàn kò lè pohùn mágogo tèmi lẹ́nu. Ṣé ti gbọ́? Ẹ lè pohùn mágogo mi lẹ́nu. Àárín ara yín, go and contribute. So another person said, "This woman argument is not for the gullible or low emotional intelligence people.
It's for analytical thinkers. We shouldn't throw the baby out with the bathwater. In a country where about 63% of the population are multidimensionally poor and about 56% live below the national poverty line, our condition may even be far better than some people in the families and extended family of many castigating this woman. That is me. Imagine if Nigerian population with abject poverty had opportunity to cry out and get money on social media. I'm sure many households will be represented. I said that thing that day. I said, let them open the floor and let us see real mothers that need help. Real mothers. Àwọn ìyá oníwúgùn nǹkan. Àwọn ìyá oníwòsíwòsì. Àwọn ìyá tó need help nìyẹn. Ṣé ẹni tó yìí ṣe fíìmù, the same person that still acted movie, was she not being paid for all the movies she's playing? She's been acting movies now. Go to YouTube. Ẹni tára ò yá ń act movie ni. The problem is we don't know what is accountability, transparency, truthfulness. We are very, very behind in all those things. Wọ́n ṣe movie now. She's earning salaries now. Àbí she not earning salaries? She's earning salary. Somebody said, one of the commenters said, but to me, oh, where do they get all the money they are spending anyhow? But when they have problem, they will bring it on social media. And those people abroad work for their money, not easy at all. They have to pay bills. I spent 12 good years in abroad, and I thank God Almighty for my children that are in abroad too. The Bible says, train your children in the way of the Lord. When he grows, he will not depart from it. Please and please, let's be cautious in everything we do. Is it only Yoruba Nollywood that does party? It is only Yoruba Nollywood that does party all the time. And you will not see Igbo Nollywood doing like Yoruba, which is true. Ó dẹ̀ lẹ́ẹ̀kẹ́ ló ta láwọn Yorùbá Nollywood tó máa ń tọrọ owó. Àárín àwa Yorùbá yìí náà ni lẹ́ẹ̀mẹ́wàá. Ah, àárín ara yín, you have the money, that's what I'm saying. Among yourselves, contribute. Mi ì sọ pé yín ò lè ní problem. Among your group, ẹ contribute. Àbódé lẹ́ẹ̀kẹ́ ló tẹ́ ìran àwa public lọ́wọ́. How many times have you guys come to help us help the public? How many times have you stood up for the public? Here, when anything is going on in this America, celebrities will be at the forefront because they have a voice. When there is injustice in America, you will see celebrities in the front. When there is need for a cry for help in this country, celebrities, you will hear their voices. How many times have all these celebrities used their voices for the public? How many times? How many times have they stood up for the public? How many times have they stood up for injustice in this country? How many times have they teamed up to help the public? They have a voice. Instead, you will see them teaming up with politicians individually. At the end of the day, àwọn náà ń jẹ lọ́dọ̀ politicians. Àwọn tó tún jẹ lọ́dọ̀ politicians, they cannot even help themselves. You won't see them help themselves. Tọ́n bá láwọn jáde, is for them to kan team up pẹ̀lú politician kan. They will now adopt a politician as godfather. Àbí? And when there is need for justice, when there is cry for help, wọn ò ní gbẹ́nu sí láyé. Àwa masses yìí la máa gbẹ́nu sí, ta máa risk life tiwa, ta máa gbẹ́nu sí. Wọ́n á wá bọ́ sí social media ní ká má question wọn. Mo tún question wọn. Mo ní story bàbá ìyá Jùmọ̀kẹ́ ò clear. Her story is not clear. Kó máa ró lọ́kàn wọn tán bá ń wo fídíò mi. Mi ò ń ṣe ìka ẹ̀dá, mi ò dẹ̀ ń ṣe ọ̀dájú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń castigate mi, gbogbo àwọn tí mo ti help lórí page mi, majority yẹn tí ìṣẹ̀yọkun ẹ̀. Ní last year, mo mọyì àwọn tá raise help fún lórí page mi. Mi ò dẹ̀ ní kí Bíọ́lá máa raise help. Mo ní tó bá ti ń kan ti celebrities, let them do it among themselves. They have the money. Ó di ẹlẹ́kẹ̀lẹ́ ó tẹ́lẹ̀ pé ó gbé normal person wá. The other lady tó gbé wá tó ní pé ajá ń bá sùn, Mo sọ́njọ́ yẹn, mo ní Bíọ́lá, ó ṣe máa gbé ojú èèyàn jáde báyìí kó máa sọrú ọ̀rọ̀ báyìí. At the end of the day, wọ́n lọ́mọ yẹn parẹ́. Mo ní ọmọ yẹn ò parẹ́. Bẹ́ẹ̀ ṣe bú mi jọ́ yẹn náà nìyẹn pé mo fẹ́ mo ń wá ṣubú Bíọ́lá. Mo ṣe máa wá ṣubú ẹ̀mí ò láwọn àbúrò tèmi ní àbí mi ò bímọ tèmi. Kàn yé fi kàn yé, because we are Nigerians are naturally emotional people. Wọ́n dẹ̀ take advantage of that emotions. Wọ́n take advantage of that emotions, which is very unfair. You know we are naturally emotional people, and you come out, you take advantage of that emotions, you steer people's emotions. Ẹ wá sá lọ tẹ́ bá ti ṣe tán. Àgbọ̀n kankan pa ti lady yẹn mọ́ náà, wọ́n lọ́lọ́pàá gbé, and that was the end. Somebody else after some few more, 1 or 2 years, will come and pull the stunt again. Àti ọjọ́ tó ti ń sọ̀rọ̀ child trafficking, how many of them have used their platform to talk about that child trafficking? Ẹ wòye tí daddy, kí lorúkọ ọmọ yìí tí mò ń pè ní my pikin? What is this guy's name again? This my black son. Look at the number of people he used his platform to bring into that country. Lẹ́nujọ́ mẹ́ta yìí, they call this same Abike Dabiri. Abike Dabiri ń ṣépè fọmọ yẹn ni tó ń bu lórí platform ẹ̀ lórí Twitter. Mo wà lórí Twitter tí mò ń rí nǹkan tàbíkẹ́ Dábírí ń ṣe tó tún instigate àwọn èèyàn against the VDM. The same Abike Dabiri, ó wá mú ọmọ èèyàn kan, ó máa ọmọ èèyàn kan péré tó ló jẹ́ ọmọ celebrities, ọmọ èèyàn kan péré. Àwọn ọmọ tó kù Mali ńkọ́? Àbóhùn nìkan ló wà Mali? How about the other children in Mali? They don't have any other people in Mali again. They said it in the when they were talking. They said a lot of people are stranded in Mali. And the same people that is taking them weeks to bring in people back. Ẹ wo ijọ́ tí Yínká TNT náà tó pariwo pé àwọn ọmọ kan wà stranded sí Mali. Ta rí fídíò àwọn ọmọ yẹn tí wọ́n ń lù wọ́n nílùkulù tó ń ṣe wọ́n léṣe. Look at how long it took them to respond. Yínká was coming out back to back. Èmi náà repost fídíò yẹn. Tọ́ni woman kan traffic àwọn ọmọ kan lọ sí ìlú wo náà tiẹ̀ pẹ̀lú yẹn pé ó ń ṣe wọ́n báṣubàṣu níbẹ̀. Ṣé wọ́n dáhùn? Ẹ wá how long tán fi pariwo. And under how many days? Ṣé Libya ni? Thank you. Pápápá, ẹ wá how long wọ́n fi pariwo kán tó dáhùn. Woman tán ló ń traffic àwọn ọmọ yẹn, ṣé wọ́n gbé? Wọn ò gbé dì sí. Àwọn wo lẹ tiẹ̀ ń tàn nílùú yẹn? Tá a bá ń sọ fún yín pé àti dá ìlú yẹn ó máa nira díẹ̀ pẹ̀lú mindset tí majority Nàìjíríà ní. Ká ní majority of Nigeria are logical, Nigeria will be better. But majority of Nigerians are too sentimental and emotional, and they know this, and they are taking advantage of it. Seriously taking advantage of it. Using our emotions against us to pull stunt, to mess up things more. As long as táwọn bá ti ń jẹ lọ, wọn ò care. Ayé Adeyola, I'm sure you are talking about Laide Bakare. God bless you. I saw when she was calling on Nigerians to contribute, and I love the comments of many Nigerians. Many Nigerians under the post were telling her when she was doing the live stream, they said, you are very rich, you are close to the government. Why can't you give her the money? Why can't you give her the money? Now they say a lot of Nigerians are stranded in Mali. They brought only one person. Only one person. Abba. Abba. So the other people that are stranded, ńkọ́? Ọmọ aláìléníyàn ni wọ́n. Àbí? A lot of people that are stranded in Mali, kò kàn wọ́n. Ẹ dẹ̀ ní Bíọ́lá ń ṣiṣẹ́ charity. Iṣẹ́ charity kọ́ nìyẹn. I hate selective justice. That is selective justice. Ó wá mú èèyàn kan, mú èèyàn kan péré ṣókó ṣoṣo. Wọ́n wá gbé kámẹ́rà. Wọ́n wá sọ̀rọ̀ àwọn mú wọn jókòó sílẹ̀ ẹlẹ̀. Tẹ́ bá lọ, tẹ́ bá mọ body language, ẹ lọ wo bọ́n ṣe pàdé ara wọn náà. Gbogbo àwọn tó kù ní Mali kan wà níbẹ̀, kan kú síbẹ̀, kò kàn wọ́n. Àbí wọn traffic àwọn yẹn? Ókè, mo ti gbà pọ́n traffic ọmọ Jùmọ̀kẹ́ ni. Mo ti gbà pọ́n traffic ọmọ wọn lọ síbẹ̀ ni. So àwọn ọmọ tó kù ń bẹ̀, kí ló stop wọn tí wọn ò lè kó gbogbo àwọn tó wà ń bẹ̀?
And under how many days? Under 2, 3 days, ọmọdé Nàìjíríà. The same people tó jẹ́ wípé when other children are stranded, it will take them weeks. Ẹ máa gbọ́, "We are working on it, we are on this, we are on top of this, we are shaking it on this, they will soon be coming to Nigeria." Ẹ máa wá wò pọ́jọ́ wo náà fẹ́ dé, ọjọ́ wo náà fẹ́ dé. Ọ̀tọ̀ ní káwọn ọmọ yẹn gbé fóònù gbà míì kọ́ máa pariwo, "Please help us o, we are in so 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 place o, please help us, we are stranded, we are this, we are kìíní kan, we need help, Nigeria embassy, come to our rescue." Ọ̀tọ̀ ní káwọn ọmọ yẹn sunkún yẹn fún ẹ̀rọ àwọn títí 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 títí. Ẹ wá mú èèyàn kan ṣoṣo, ẹ mú èèyàn kan ṣoṣo, ẹ ló ti dé láti Mali. Káàbọ̀, ṣe dáadáa ló dé, ẹ kú rìn o. Èmi ò ní apology o, òun lẹ ti gbọ́ yẹn o. Ẹ rọra fi mí sílẹ̀ tẹ́ ẹ bá fẹ́ kí n sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. Àtàná náà ti gbé story jáde tí mi ò dá sí. Ṣé ti gbọ́ mi? Àtàná tí mi ò ṣe bíi pé mo rí, ẹ rọra fi mí sílẹ̀. Stop telling me I owe anybody any apology. I'm only talking on what is on the public domain. Mi ò lọ túnú ilé wọn, mi ò dẹ̀ lọ fà wọ́n ní ṣòkòtò, mi ò dẹ̀ faṣọ wọn. Anything that is on public social, on public domain, you will see six, I will see nine. I can see nine, you will see six. When you see six, I can see nine. When you see nine, I can see six. Tèmítọ́pẹ́, tó bá wà ń bẹ̀ yẹn, bá mi ṣe needful fún Ìfàtúmọ̀ Kẹ́hìndé. I don't have stamina for shenanigans. I don't have stamina for shenanigans. Ó ṣe ọkọ mi, mi ní stamina fún shenanigans. Ọkọ àwọ̀ kò ṣe nǹkan kan. Ẹ jẹ́ a máa ṣe Nàìjíríà lọ́ba ṣe jọ ń ṣe, ẹ jẹ́ a máa jọ tanra wa lọ́ba ṣe jọ ń tanra wa lọ. Àṣẹ rí gbogbo wa ò ní kú ànírùn. 5 years, ayè máa rí story, a máa róríṣiríṣi lórí social media yìí. Tó bá dẹ̀ ń ṣẹlẹ̀, tí n bá gbọ́n pẹ́, màá wá rán yín létí. Question things, a ní kọ́ má ṣe question things, kán lè ṣe dáadáa ni. Kí ló ń ṣe máa ń question kan when they bring budgets to the house? In a good country, when they bring budgets, people, that budget will be scrutinized very well. Questions will be asked. Questions will be asked. Mo dẹ̀ ń sọ fún yín, ẹ̀ lè pohùn mẹ́mi lẹ́nu lórí social media yìí. Nǹkan tí mi bá fẹ́ dá sí, mi ò fẹ́ dá sí. Tí n bá dẹ̀ dá sí, I will see say it. That is my own view. I am not asking you not to put your own view down, but ibi tẹ́ ya wèrè dé, tẹ́ ti sick dé, many of you, kíní ló yẹ kẹ́ wà psychiatric home. Ẹ mọ̀ ìgbóná wà lára yín. Ó dé lẹ́ẹ̀kẹ́ ló tẹ́ rí tí mo gbé fídíò anybody. Ó dé lẹ́ẹ̀kẹ́ ló tẹ́ rí tí mo lọ ń bẹ́ anybody jà lórí nǹkan tí wọ́n bá sọ. But because ẹ mọ̀ pé ti sick, ẹni tó bá sick ló máa ń rí opinion ẹlòmíì tá dèpè sílẹ̀. Ẹ mọ̀ pé ó yẹ kán sí ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sómi ẹni majority yín mọ́lẹ̀. Nǹkan ń ṣe yín, majority ẹ̀yin, especially ẹ̀yin tẹ́ dàgbà sílé olórogún, ìjà ló ti fi ṣe gbogbo yín, because ìjà lẹ fi survive. Survival tactics yín nìyẹn níbi tẹ́ ti dàgbà. Wọ́n sọ fún yín mi, wọ́n bí ilé olórogún náà bí mi síbọ̀, mi ò dàgbà síbẹ̀, so mi ò mọ bó ṣe ń jà. Ìjà náà fi ṣe yín, àtẹ̀kẹ́ èbú àtẹ̀pè. Tẹ́ bá jí tẹ̀ tí ṣe pé ẹ̀ tí normal, tẹ́ bá jí tẹ̀ tí bùyàn ẹ̀ tí normal. You don't know what is called personal view, personal opinion. And everyone, our opinions on issues will never ever be the same. The day our opinions become the same, something has gone wrong. The day we will think alike, the day all of us will think alike on a particular issue, public issue, ah, wàhálà ti dé, ẹ gbà bẹ́ẹ̀. There will be for, there will be against. Why do you think when they do debate, what is the essence of debate? Wọ́n á gbé topic jáde and they will ask somebody to talk against it and somebody to speak about it and for it. And by the time both of them are speaking for against it, When somebody is speaking against, I mean, when somebody is speaking for, wàá pa, wàá pàtẹ́wọ́, wàá ní yes, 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 that's it, that's it. When the other will come, some will say yes, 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 that is it. Ẹ bá ti tí majority yín, tí depression yín bá ti dé, your depression, once it lands on you, if you come to social media báyìí, orí social media, ibẹ̀ lẹ ti ń gba therapy, ibẹ̀ ni therapy yín. Ẹ máa wá káàkiri, ẹ máa káàkiri from one platform to the other, from one platform. Ẹ ní stamina o, kai kai kai, ẹ ní negative energy. Somebody says, shebi they said they needed to prepare her documents she has since she had none. So they now telling us the document was ready under 24 hours. Ta ló ní comment yẹn? Ọmọtọ́lá Ọdẹ́dípẹ̀, ìyá mi, àní mo love àwọn tèmi lórí page yìí ọ̀pọ̀lọpọ̀. I love my followers on this page. The true followers o, ọpọlọ yín ò ní dàrú, ìyá mi. The same passport that will take ordinary Nigerians 2 weeks to collect, under 24 hours ó jáde. Sábàrúmọ́ ṣẹlẹ̀ ẹ̀gbọ́n ni ẹ̀ sáré, Gàǹbàrí ṣẹlẹ̀ ẹ̀gbọ́n ni ẹ̀ sáré. Under how many 24 hours? Walkabout, we are educated, but we are too emotional and sentimental. That's the problem, sir. We are sentimental and emotional being. Ibi tá a ti ń rí wàhálà nìyẹn as a people. Òun ni wọ́n ṣe ń take, that's why they are taking advantage of us. That is why they know they can sell us anything. We will embrace without questioning. We are just, they know, they understand us very well. And even our politicians understand us, and they are using it to play on us. Wọ́n máa fi ń ṣe wá dáadáa because they know who we are. They know. It's unfortunate. Èmi ti béèrè question, èmi ti béèrè question mi o. Ṣé gbọ́? Ẹ bá fẹ́ bú yàlájà yín, gbogbo èbú tẹ bá drop, ìyá yín lónìí àti bàbá yín. Torí ìyá èèyàn kan lèmi náà. I hope you understand. Ẹ̀hẹ́n, ìyá èèyàn kan ni mí. Mi ò dẹ̀ bú yín. Mi ò bú any one of you. Mo béèrè questions ni. Ẹni èbú tẹ bá wá drop àtèpè, kó jẹ́ tiyín àti ìrandíyín àti gbogbo ọmọ tẹ bá bí àti ìyá yín àti bàbá yín. Ire o.